Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá. Ẹ kú àtàárọ̀, ọ̀dẹ̀ ọ̀dà bí. Arúgbó ilé yìí mo kí yín, àgbàlagbà ilé yìí mo kí yín o. Ìjáde ìwọlé ẹnì kọ̀ọ̀kan wa kò ní bọ́mọ aráyé nú. Òní ni ọjọ́ ajé tí í ṣe Monday. Ètò yìí ti tó ọjọ́ mẹ́ta kó tó di pé màá post ẹ̀ fún wa. Ṣùgbọ́n ẹ má bínú. Aláì pé bíbísì tí mo bísì ni. Ó yẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àgbálùmọ̀, àgbálùmọ̀. Igi kan ní jẹ́ bẹ́ẹ̀. Ó sì jẹ́ igi tí máa ń ṣe èso tó jẹ́ pé ọmọdé fẹ́, àgbà fẹ́. Àǹfààní tí ń bẹ lára àgbálùmọ̀ kì í ṣe kékeré o. Àwa máa pè é ní palábẹ́ nílùú wa nílùú Ìsẹ́yìn. Ṣùgbọ́n orúkọ tó gbajúmọ̀ jù ní àgbálùmọ̀. Ẹ jẹ́ kí n sọ iṣẹ́ kan péré tí ń ṣe fún wa. Ẹ lọ wá èso àgbálùmọ̀ yìí kó pọ̀. Àṣọ àgbálùmọ̀ tó wà láàyè ni o, ń pé èyí tó ti kú o. Èwo lèyí tó ti kú, èwo lèyí tó wà láàyè ń ṣàlàyé fún yín. Ṣé ẹ mọ̀ pé èyí táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mú, ọmọ inú rẹ̀ yóò fresh. Ṣùgbọ́n èyí tí wọ́n ti mú látọdún tó ti lọ, tó ṣẹ̀ṣẹ̀ wá rí ibìkan tó kó jọ nísìnyí, ọmọ tí ń bẹ nínú rẹ̀ yóò ti dòkú. Ẹ lọ wá kóró rẹ̀ yẹ kó sínú nǹkan kan. Ẹ wá lọ wá ìfun òkété. Gbogbo nǹkan tí ń bẹ nínú òkété, gbogbo ẹ̀dọ̀ ní nǹkan kan ní, ẹ kó gbogbo ẹ̀, ó di wọ̀, ó di inú agbada pọ̀. Ẹ gbọ́. Eku kan bẹ, wọ́n ń pè ní eku ẹ̀dá. Eku ẹ̀dá. Ẹ lè ra méjì, ẹ lè ra mẹ́ta, ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Eku ẹ̀dá yìí, ẹ jẹ́ kó jẹ́ èyí tó pé. Ẹ kó sí. Èpo ọ̀bọ̀ tí ò fẹ̀jà tẹ́lẹwọ́ yìí lọ, ẹ fi sí. Ẹ lè gé kéékèèké kéékèèké, ẹ kó sí. Pẹ̀lú odidi ataare kan. Ẹ ní kí wọ́n ó jó. Ẹ jókòó dáadáa, ẹ má pariwo mọ́, ẹ dákun, ẹ kẹ́kọ̀ọ́ o. Ẹ ti jó tán. Tí obìnrin bá sọ pé látijọ́ tóun ti délé ọkọ, ọlẹ̀ àárọ̀ kò dọ̀sán mọ́ òun lára rí. Òun ò tiẹ̀ lóyún àárọ̀ kó dìrọ̀lẹ́ rí. Tàbí ẹni tí oyún ń jábọ́ lára rẹ̀, tàbí ẹni tó yẹ pé oyún tiẹ̀ kò ní sáyé, ojú oorun ní tí ní. Bọ́bí, ẹni kó máa bu díẹ̀ sátẹ́lẹwọ́, kó máa fomi tútù lò ó. Láì tí ì jẹun ọkọ jẹun àdá, kó máa fi tẹ́lẹ̀ inú ló láàárọ̀ láàárọ̀.
Láàárọ̀ láàárọ̀. Tó bá ti parí nǹkan oṣù rẹ̀ tán, kó tó wọ ìgbà tí ovulation rẹ̀ ó bẹ̀rẹ̀, kódà bó parí nǹkan oṣù rẹ̀ lónìí, ọ̀yá, yóò bù sátẹ́lẹwọ́, yóò la, yóò mu omi tútù sí i dáadáa. Bóyá àwọn èèyàn ò gbọ́ bí mo ṣe kà á o. Èèpo àgbẹ̀, kóró àgbálùmọ̀ tó jẹ́ ààyè tí èso kú, mo ní fresh, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú kóró inú rẹ̀, seed inú rẹ̀. Mo ní ẹ kó jọ sínú kinní kan, inú apẹ ní jẹ́bẹ̀ tí ẹ fi jóògùn. Òkété, odidi òkété ni o. A pa á, gbogbo nǹkan inú rẹ̀ la fẹ́ lò. Ìyókù tó bá kù o lè lò fún un tó bá wù ọ́ o. Torí mo mọ̀ pé béèrè béèrè làwọn èèyàn wọn ó béèrè. Gbogbo nǹkan inú rẹ̀ lásán ló nídìí, o kó sínú agbada. Èpo ọ̀bọ̀ tó fẹ̀ tó àtẹ́lẹwọ́, ẹ lè gé kéékèèké, ẹ kó sí pẹ̀lú odidi atare kan. Ẹ gbọ́ bí mo ṣe ń tò lọ. Ó yé yín. Tọ́. Èkù ẹ̀dá, o lè ra méjì, o lè ra mẹ́ta, yóò jẹ́ èyí tó pé. Ojúdá rẹ̀, ẹ kó sínú agbada, ẹ jó gbogbo ẹ̀ pọ̀. Tóbìnrin bá ti parí nǹkan oṣù rẹ̀, yóò máa bù sọ́ báyìí, yóò máa fomi tútù lò ó. Ìjókòó, orí ìjókòó ni ó wà tí ó máa lò ó. Tí ayé bá dúró ti obìnrin pé oyún tí bomubomu bá ní, ìṣó ní fi so, wípé gbogbo bó bá ṣe ń lóyún yóò máa wálẹ̀. Tó bá lo iṣẹ́ yìí tí ò ní rí bẹ́ẹ̀, wọ́n yọ̀ǹda rẹ̀. Oyún tó yẹ kó máa ní lójú ayé, ojú oorun ló ti ní, wọ́n yọ̀ǹda rẹ̀. Àbí wọn ò jóyún ó dúró sí ọ lára, wọ́n yọ̀ǹda rẹ̀. Iṣẹ́ yìí dáa púpọ̀. Kò sẹ́lẹ́sìn tí ó lè ṣe é. Kí ni wàhálà rẹ ńbẹ̀? Kí lọ́nà? Ẹ lọ ṣe é. Nọ́mbà wo lẹ lè fi kàn sí mi? +2348032983298. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá gbọ́ Lukman ọmọ Àyándáre, kì í ṣèmi o. Ọmọ kékeré tó jókòó tàgbàlagbà tí ò kú mbẹ́, òun ní kọ́gbọ́n ọ̀dọ̀ àwọn àgbàlagbà. Torí ẹ̀ náà láyé fi ń pè ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Kì í ṣe pa mọ̀jà àwọn ẹgbẹ́ wa lọ. Ajókòó tàgbà má kú ò, òun làgbà á fún ní ọgbọ́n ọnú. Mi ì fiṣẹ́ yìí lẹ̀ fún ọ torí kọ ọbẹ̀ mi. Ẹni tó bá mọ̀ ní kọ ọbẹ̀, wàhálà yìí tó gẹ́. Ẹlòmíì ṣèyàwó, Ọlọ́run ló mọye mílíọ̀nù tí wọ́n fi parí ẹ̀. Àìmọye àyẹ̀wò lẹ́lòmíì ti ṣe. A ní nǹkan kan ò ṣe é, oyún ó sì dúró. Ń bímọ lójú oorun, ń ṣe patí lójú oorun, ń gbọ́mọjó lójú oorun. Kí ló dé tí ọ̀wẹ́ mọ tiẹ̀ lójú ayé tó jẹ́ pé ojú oorun ní tí ń wẹ mọ òkókó? Lọ ṣiṣẹ́ yìí. Ìyẹn jẹ́ ìwúlò àgbálùmọ̀ àkọ́kọ́. Àgbálùmọ̀, àgbálùmọ̀. A máa tẹ̀síwájú lórí ẹ̀ ní part 2. Ẹ jẹ́ n kà àwọn nọ́mbà mi fún yín. Tí o bá fẹ́ béèrè béèrè, mo ní platform.
Tó jẹ́ pé private ni, owó ni wọ́n fi ń wọbẹ̀. Gbogbo ìbéèrè tó bá fẹ́ béèrè lórí ọ̀rọ̀ àwọn iṣẹ́ tá a ti filẹ̀ látọdún tó ti pẹ́, àbí èyí tá a ti fi sílẹ̀, ó fẹ́ béèrè, má béèrè ògùn owó, má béèrè àfọ̀ṣẹ, má béèrè ògùn bọ́ lọ́wọ́ mi o. Ohun táyé rí ó fi nítumọ̀ ní òbí mi o. Ṣùgbọ́n wọnú platform yìí ná, 5,000 ló fi wọbẹ̀ sẹ́mi, ó sì máa san 5,000 lóṣù. Tó o bá ti san, wọ́n máa kó ẹjọ́ ta ni. Ó yẹ mú nọ́mbà yìí ọ̀dọ̀ +2348032983298, +22 +2348032983298. Hotline mi nìyẹn. Tó bá ti pè é direct tí ò lọ, mi sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní o, mo ti travel. Ṣùgbọ́n pè mí lórí WhatsApp, ń dọ̀ lóhùn. Gbà kan sí +2348133155111, +2348133155111. MTN méjèèjì yẹn hotline ni. Jẹ́ fún ọ ní nọ́mbà abẹ̀nà kan sí +22954651928, +22954651928. Ìtọ́jú ara ńlá ní ewé àtegbò ni. Ìbéèrè nípa àkọsẹ̀jayé ẹni ní ẹ̀ka sí wa, ọ̀ sanwó o. Tá a bá bọ̀ ṣiṣẹ́ tó o bá ní ká bá fi DHL gbé, ìwọ ló sanwó DHL o. Ọba ní mọ́tò ní ká bọ̀ fi gbé, ìwọ ló sanwó tí mọ́tò bọ̀ fi gbé o. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Ẹ̀yin èèyàn mi tẹ́ fẹ́ rí mi lórílẹ̀‐èdè Benin látijọ́ Monday síjọ́ Tuesday, màá ti wà lórílẹ̀‐èdè Benin. Tí n bá dé ní Monday, màá sì dé ní ìjọ Tuesday. Àwọn Faransé a máa pè ní lundi àti mercredi. Ọjọ́ méjèèjì yẹn màá ti wà ní Kútọ́nù. Ń bò lọ́dọ̀ mi ní Kútọ́nù, dégà kan ni. Màá ti bọ́lẹ̀ níbi tí Túndé ti ń ta mọ́tò. Pàfẹ́ ìtọ́jáde wá lára ẹ̀, ara yà síbẹ̀, gbé ẹsẹ̀ bàtà mẹ́rin. Premier Fad Wat yà síbẹ̀, ó sì yà síbẹ̀, ó rí ìtaàsì kan lọ́ọ̀kan. Ìtaàsì tó kọjú mọ́tò ń wò, tó bá ti fẹ́ dára ìtaàsì náà, ó rí fún mi tó lọ ní à gauche, yà síbẹ̀, kó wo ara ilé kan báyìí. Ó rí ilé kan tí wọ́n kùn, wọ́n ń ta ẹja tatọ́kí ńbẹ̀. Ó rí hàǹtógbó tó rí tí wọ́n kùn ní dúdú, ibẹ̀ lọ́dọ̀ mi wọ́bẹ̀. Yàrá tó wà nísàlẹ̀ ọ̀dọ̀ mi nìyẹn. Ibo ni mo sì ń gbé Nàìjíríà? Ìkòròdú ni o, láti Ìkòròdú Garage. Wọ́n mọ́tò Báyékù. Ó ní dé Báyékù, bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ìṣẹ́yìn ni mí o, Ìṣẹ́yìn òrò, àwọn ẹ̀bẹ̀ tí mo kọ. Ṣùgbọ́n Èkó ni mò ń gbé o. Ayé wa o, kò ní yẹ ẹ lẹ́. Ire, ire kàbìtì nílé gbogbo wa o.